Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò léni, ọ̀rọ̀ nípa àwọn màláìkà ni. Àwọn màláìkà yìí, a ní ẹ̀dọ́ Ọlọ́run ni wá. Ọlọ́run dá wọn látara ìmọ́lẹ̀. Nínú àwọn ẹ̀dá tá a lè fojú rí ni. Ọlọ́run ọba ti dá wọn kó tó dá àwa. Ọlọ́run ọba máa ròyìn ara rẹ̀ ipe AlhamduliLlahi rabbil alamin, ọpẹ́ fún Ọlọ́run àti ẹ̀yìn ọba tó dá gbogbo ayé tó sì mójútó ayé tọ́lọ́run ọba dákọ níbi rabbul alamin. Èdè Lárúbáwá ní alamin, àwa là á máa tú sí Ọlọ́run ọba gbogbo àgbá ńlá ayé. Ayé tọ́lọ́run ọba dá, ayé náà pọ̀. Ayé kan ní ayé tàwé ènìyàn tá a lè fojú ríra wa yìí. Àgbáyé míì tún wà tó yàtọ̀ sí titi wa. Àgbáyé àwọn màláíkà wà, àárí wọn, àwọn a máa rí wa. Òkè làwọn wà, Ọlọ́run fà wọn sókè, ó fà wá sílẹ̀. Àgbáyé míì tún wà, òun náà ni àgbáyé àwọn àlìjànú. Àwọn náà dàbí ẹ̀wì ènìyàn, ẹni eré ń bẹ nínú wọn, èèyàn burúkú ń bẹ nínú wọn. Àwọn ò rí wọn, ṣùgbọ́n Ọlọ́run máa ń gbà wọ́n láyè láti pé káwọn náà rí àwa náà. Àwọn náà sì wà lórílẹ̀ ẹgẹ́ báwa náà ṣe wà lórílẹ̀ ní láwọn àlìjànú. Àgbáyé tiwọn, àgbáyé kan tún nìyún. Àgbáyé míì tún wá wà, òun náà ni àgbáyé àwọn òkú. Gbogbo àwọn òkú wa tán ti kú látijọ́ yìí, ibo ni wọ́n wà? Ó níbì kan tọ́lọ́run fi wọ́n sí. Àgbáyé nìyún náà tá à ń pè ní barsakh, al-ayatul barsakhiyya. Àgbáyé kan títí wọn náà tọ́lọ́run ń ṣe ìjẹ ìmu fáwọn náà, tọ́lọ́run ń tọ́jú wọn, tó ń mójútó wọn. Ọlọ́run ọba wa yìí, òun wà ní Rabbul Alamin, òní mójútó gbogbo ohun tí ń jẹ́ ayé yìí, kìí ṣe ayé tiwa nìkan. Ayé tá a wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun náà ní àgbáyé tàwọn màláíkà. A ti sọ fún wa ọ̀pọ̀lọpọ̀ ní táwọn màláíkà máa ń ṣe. Nínú táwọn màláíkà máa ń ṣe, òun náà ní pé àwọn màláíkà máa ń kọ iṣẹ́ wa sílẹ̀. Nínú Al-Qur'an al-Karim, Ọlọ́run ní walaqad khalaqnal insan, nínú Suratu Qaf, Ọlọ́run ní àwa la dá ọmọ ènìyàn. Wa na'lamu ma tuwaswisu bihi nafsuhu, gbogbo tó ń fi ọkàn rẹ̀ rò, gbogbo ẹ̀ la mọ̀. Gbogbo tó ń fi ọkàn rẹ̀ rò tó bẹ́ẹ̀dá kankan sọ, Ọlọ́run ní mo mọ̀. Wa nahnu aqrabu ilayhi min hablil warid, Ọlọ́run lá súnmọ́ ènìyàn ju ká sán ọrùn rẹ̀ lọ. Asúnmọ́ ènìyàn ju ká sán ọrùn rẹ̀ lọ. Ọlọ́run wá sọ kíní kan fún wa nínú súrà yìí náà ń bọ̀rọ̀ lọ ní nǹkan tí ò lè yé wa àfi k'Ọlọ́run sọ fún wa. Kí ni nǹkan náà? Ó ní idh yatalaqqal mutalaqiyan. Ẹ rántí o, ẹ rántí o, àwọn méjì kan ń bẹ pẹ̀lú yín tí wọ́n ń kọ àkọọ́lẹ̀ ń tẹ́ ń ṣe o. Anil yamin, ìkan wà lọ́tún, àwọn màláíkà nù tọ́lọ́run fi tì wá. Wa ani shimali qa'id, ẹnì kejì wà lósì. Ẹni tó wà lọ́wọ́ ọ̀tún, gbogbo iṣẹ́ dáadáa tó bá ṣe, ń kọ kalẹ̀. Èyí tó wà lósì, gbogbo iṣẹ́ burúkú tó bá ṣe, ń kọ kalẹ̀. Ọlọ́ni ma yalfidhu min qawl, kò sí gbólóhùn kan tó wí jáde, illa ladayhi raqibun atid, àyàfi kí màláìka ṣetán àti ṣe kíni àti kọ kalẹ̀. Àwọn ọ̀kún ní màláìka rọ̀kíbù àti àtìdù, ṣùgbọ́n ìtumọ̀ rọ̀kíbù àti àtìdù kìí ṣe pé màláìka rọ̀kíbù àti àtìdù ni. Ọlọ́run fi ìròyìn méjèèjì yẹn, ó fi ròyìn àwọn méjèèjì inú àwọn màláìka yìí ni pé rọ̀kíbù ni wọ́n, wọ́n ń ṣọ́ wa, àtìdù sì ni wọ́n, wọ́n rẹ́dí àti kọ èyí tá a bá ń ṣe, wọ́n ṣe kíni, wọ́n rẹ́dí àti kọ kalẹ̀. Ọlọ́ni máa ń yalfidhu min qawl, kò sí gbólóhùn kan tí ó jáde lẹ́nu rẹ̀ àfi kí wọ́n kọ kalẹ̀. Torí gbólóhùn tí ó bá jáde lẹ́nu rẹ̀, nínú kó jọ̀rọ̀ dáadáa àbí kó jọ̀rọ̀ burúkú. Èyí tí ò bá bọ́ sí dáadáa, tí ò bá bọ́ sí burúkú, àwọn màláíkà ìwọ́rí pẹ̀lú ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, anabi nínú al-abda, ẹlòmíì la yatakallamu bil kalima min ridwanillah, a sọ̀rọ̀ míì jáde lọ́rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ yọ́nú Ọlọ́run ni, ọ̀rọ̀ tó dáa ni, tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí ni. Ma yadhunnu an tablugha ma balagat, òun ló rò pé gbólóhùn náà tó bó ti tó níwájú Ọlọ́run. Yalqa biha ridwanallah, yóò sì tàtàrà gbólóhùn yìí àfipàdé Ìyọ́nú Ọlọ́run tálíkì àmọ́ òfìdé. Ẹlòmíín náà sì ń bẹ, òun náà ní kí ẹ á kàn sọ̀rọ̀ gbólóhùn míì jáde lẹ́nu, kò mọ̀ pé gbólóhùn ó dé ibi tó tó yẹn, kò mọ̀ kó tó bó ṣe tó yẹn tí ó fi pàdé ìbínú Ọlọ́run tálíkì àmọ́ òfìdé. Ẹ jẹ́ á ṣọ́ra fún tá à ń sọ. Àwọn màláíkà ń sọ, wọ́n sì ń kọ́ kalẹ̀. Inú Suratul Infitar, Ọlọ́ni wa inna alaykum la hafidhin. Ṣé ẹ gbàgbé ni? Ṣé ẹ mọ̀ ni? Àwọn olùṣọ́ ń bẹ pẹ̀lú yín. Kiraman, alápọ̀nlé ni wọ́n. Katibin, ẹni tó mọ nǹkan kọ ni wọ́n. Ìyẹn àwọn màláíkà. Ya'lamuna ma taf'alun, gbogbo tẹ́ ń ṣe pátá, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀. Gbogbo tẹ́ ń ṣe ìní wọ́n mọ̀. Bó ti jòkó yìí, oní màláíkà méjì títí ẹ̀. Bó bá dìde, wọ́n wá pẹ̀lú ẹ. Tó bá sùn, wọ́n wá pẹ̀lú ẹ. Tó bá wọ mọ́tò, wọ́n wá pẹ̀lú ẹ. Gbogbo ibi tó bá wà, wọ́n wá pẹ̀lú ẹ. Ó sọ nǹkan ni, ó ṣe nǹkan ni, wọ́n wá pẹ̀lú ẹ. Ṣé n tá n fọkàn ọ̀rọ̀ sáwọn màláíkà náà máa? Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní Ọlọ́run ti pa àwọn màláíkà lẹ́sẹ̀. Ọlọ́run ní ẹ̀yin màláíkà, ṣé ẹ rí ẹrú mi? Idha arada abdi an ya'mala sayyi'atan, tọ́rù mi bá fẹ́ wúwa burúkú kan, falam ya'malha, kò wá wúwa náà ma, kò rí wù níwà burúkú tó fẹ́ wù yẹn, ó fi ilẹ̀ ń tẹ̀lé tèmi Ọlọ́run, ẹ̀kọ́ ládàá ẹyọ kan fún un. Alókàrò lásán kò tí ì wù, ẹ má kàn hàn kalẹ̀ fún un. Tó bá fi ọkàn rẹ ru aburú, tó o bá ti sọ aburú náà jáde, tó sì wù níwà, Ọlọ́run ò ní bá ẹ wí sí i. Ó dìgbà tó bá tó sọ jáde, àbò wù níwà. Ọlọ́run wá tún wá sọ yí pé fáwọn màláíkà, onítẹ́rù mi bá ro nǹkan kan láburú láti ṣe, ó wá fi ilẹ̀ nítorí tèmi Ọlọ́run, ẹ̀kọ́ ládẹ́ ẹyọ kan kalẹ̀ fún un. Allahu Akbar. Àṣẹ gbogbo bá àti máa ro aburú gbà mí pé nǹkan burúkú ó wù ẹ́ ṣe pé wàláhì máa gbẹ̀san lára alágbájá. Ọkàn tún wá tún rántí Ọlọ́run pé à jẹ́ n filẹ̀ kí n fi sin lọ́run, kí n yá fi rẹ̀ fọlọ́run. Bó o ṣe filẹ̀ nítorí tọlọ́run yẹn, wọ́n tún kọ́ ládàá kalẹ̀ fún ẹ. O ti ń rò pé ẹ̀ ṣé nǹkan wá yìí sí ni, bó bá ṣọlẹ̀ náà ni àjà náà ni táàfìrà yìí gbé. Ó wá rántí Ọlọ́run pé ah, Ọlọ́run ò fẹ́ ká jalè, mi ní jalè. Ò filẹ̀ torí bó ṣe ro dáadáa lọ́kàn tó filẹ̀ nítorí tọlọ́run yẹn, Ọlọ́run ní ká màláíkà kọ́ ládàá ẹyọ kan kalẹ̀ fún ẹ. O ti ronú pé ó fẹ́ ṣe sìná, ó wá wò pé ah, Ọlọ́run ò fẹ́, mi ò ní ṣe é. Ò filẹ̀ nítorí tọlọ́run, Ọlọ́run ní ká màláíkà kọ́ ládàá ẹyọ kan kalẹ̀ fún ẹ. Tó bá wá ro aburú tó sì ṣe aburú náà, Ọlọ́run ò ní ẹ̀yin màláíkà bó ti ṣe ń ẹ̀kọ́ kalẹ̀ fún bẹ́ẹ̀. Lára ọ̀nà Ọlọ́run tó wá ní pé màláíkà tí máa kọ aburú kalẹ̀ yìí tó wà lọ́wọ́ òsì yóò wá ní sùúrù fún ẹ, bóyá ó tù ú bá kó tó kọ kalẹ̀, yóò bí tọwọ́ ọ̀tún ṣé kò ń kọ́ yóò ní má ti kọ́, bóyá yóò tù ú bá yóò ronú pìwàdà, yóò tún béèrè ṣé kò ń kọ́ má ti kọ́, bóyá yóò tù ú bá yóò ronú pìwàdà, yóò tún béèrè ṣé kò ń kọ́ yóò ní ó bá wá dé lẹ́ẹ̀kẹta pé àwa kọ́ fún un nísìn, nígbà tí ò ti túbá tí ò ronú pìwàdà yẹn, gbogbo aburú tí wọn náà bá ń fi ọkàn rẹ rò ètò òru fi ilẹ̀ nítorí tọlọ́run kò lè gbà ládá lórí ẹ̀. Ọlọ́run wá ní wa in àrọ́dà an ya'mala hasanatan, tẹ́rù mi bá gbèrò àti ṣe dáadáa kan, falam ya'malha, kò wá rí ṣe, faktubuha lahu hasana, ẹ̀kọ́ ládàá ẹ̀yọ̀ kan kalẹ̀ fún un. Ó wà nínú ọkàn rẹ pé ah, ọmọ yìí ṣe wá ń sọ́fà báyìí, ọmọ òrukàn ni, bàbá rẹ ti kú, ah, kí n sì lówó, ní bá fi sílé ìwé, ṣùgbọ́n ò lágbára. Sórí bó ti ronú ọkàn, wàá gba ládàá. Ipò ti ṣe kíni, ó lè ṣe dáadáa wájú Ọlọ́run. Ọ̀tún wá wò pé ah, aládùúgbò mi ni òrówó ilé rẹ̀ sàn yìí, láńlọ́ọ̀dù ni òjò gbádùn yìí, ká ní mo sì lówó lọ́wọ́ ni, ìyìn bá sì fún un kọ́dà bí ìbá ti ẹ̀yà náà ni. Bó ti ronú ọkàn yẹn, wàá gba ládàá lórí ẹ̀. Ah, àdúgbò yìí wọn ò sì wá ní mọ́sálásí, ká ní mo lówó ni, wàláhì ìbá sì wá kọ́ mọ́sálásí fáwọn ará àdúgbò yìí. Bó ti ń ronú ọkàn yẹn, wàá ṣe kíni, wàá gba ládàá lórí ẹ̀. Gbogbo dáadáa tó o bá ń fi ọkàn rẹ rò, wàá máa gba ládàá kọ̀ọ̀kan lórí ẹ̀. Ẹja máa ro dáadáa, kódà bá a lè ṣe é, ẹ máa rò ó, ẹ sì máa gba ládàá lórí ẹ̀. Ọlọ́run wá ní fàáyín àrọ́dà ń yà àmàlà sayyi'atan hasanatan, ṣùgbọ́n tó bá gbèrò kó fẹ́ ṣe dáadáa, ó wá rí dáadáa náà ṣe, ládàá ẹ̀yọ̀kan kọ́lẹ̀ ọkọ̀ fún o, ládàá 10 ni o níwájú Ọlọ́run. Ẹ̀san bẹ̀rẹ̀ láti 10. 1 times 1 níwájú Ọlọ́run is 10. Ẹ̀san bẹ̀rẹ̀ láti 10. Ọlọ́run ní ìlà sábùn ìmí àti dẹ̀ìfìn, lọ sí ìlọ́po 700. Bí iṣẹ́ náà bá ṣe tó, ìnìládàá náà ó ṣe tó. Tí ẹ rí gbogbo tó bá jọ mọ́ iṣẹ́ tí gbogbo àwọn èèyàn wọ́n ó ṣàǹfààní ń bẹ, àwọn ará àdúgbò wọ́n ó ṣàǹfààní ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó jẹ àǹfààní tó bá ṣe yẹn, ládàá títí ẹ̀ ó bẹ̀rẹ̀ láti 700. Bẹ́ẹ̀ náà ni tó bá ṣe fẹ́sìn, èyí tó bá ṣe fún gbogbo mùsùlùmí, àbí tó bá ṣe láti fi gbé ẹ̀sìn ga, ládàá rẹ̀ ó bẹ̀rẹ̀ láti 700. Àwọn nǹkan yòókù tó jẹ́ kó wà láàrin rẹ̀ àtọlọ́run, láàrin rẹ̀ àti bí èèyàn kan àbí èèyàn méjì, ládàá títí ẹ̀ ó bẹ̀rẹ̀ láti rí 10. Bọ́lọ̀ ń ṣe ní àánú wa tó nìyẹn. Orí Ọlọ́run ògbúrò ọ̀pọ̀ tó báyìí ká tún wá lẹ́nì kankan ní wa tó tún wá wọná. Ẹ wo bọ́lọ̀ ń ṣe sí ilẹ̀kùn orí bó ṣe sí ìkalẹ̀ fún wa. Àdísì yìí fi ń yé wa pé àṣì àwọn màláyíkà Ọlọ́run ọba máa ń jẹ́ kí wọ́n mọ tá à ń fi ọkàn rò. Nítorí náà ẹja tijú Ọlọ́run ká sì tijú àwọn màláyíkà tọ́lọ́run ọba fi tì wá. Ẹja tijú Ọlọ́run, ẹja tijú àwọn màláyíkà tọ́lọ́run ọba tó fi tì wá. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì tó wá jó yé wa, Ànábì jó yé wa pé sáà àwọn màláyíkà tẹ̀ rí ni wọ́n máa ń take shift ni. Àwọn kan bẹ àárọ̀ wọn wà, wọn ò lọ nírọ̀lẹ́, àwọn kan ó dé nírọ̀lẹ́, wọn ò lọ láàárọ̀. Ẹ̀rá wọn méjèèjì wọ́n máa wá pàdé ara wọn. Màláíkà tí ó wà pẹ̀lú rẹ̀ tí ó sọ láàárọ̀ méjì ni, ìdájí wọn kọ́kọ́ dé títí di ìran asri. Àwọn míì wà gbaṣẹ́ ní asri títí di ìran fájírì ọjọ́ kejì. Àwọn méjì á máa wá pàdé ara wọn níbi ìran súbírì àti fájírì. Náà ló fi jẹ́ pé ìrun méjèèjì yìí àwọn náà lọ bá àrùn. Òun ló fàtà níbi táwọn àfáà tí wọ́n fi ní ọ̀rọ̀ méjì nípa wípé nígbà tó lóun sọ ní Al-Qur'an Al-Karim wípé hafizu ala salawat, ẹ mójútó òrùn yín o, àti pàápàá jùlọ ìrun àárín, ẹ mójútó àwọn àrùn yín o, ìrun wákàtí márààrún, pàápàá jùlọ ìrun àárín. Èwo ni ìrun àárín tọ́lọ́wọ́n ọba ń sọ? Àwọn àfáà kan ní ìrun àárín ìrun àárọ̀ ni, ìrun fájìrì ni, ìrun súbúì. Àwọn kan ní ìrun àárín ìrun asìrì ni. Wọ́n ní tó fi jẹ́ pé ìrun súbúì ni òun ní pé tá a bá wo ìrun àárọ̀, a lè ka àsìkò tá à ń kírun àárọ̀, a lè kà sínú òru, a sì lè kà sínú ọ̀sán. Tá a bá lọ́sàn bẹ̀rẹ̀ lásìgbà tó òrùn ti yọ, àjẹpá àní ló bọ́ sí yẹn. Lásìgbà tó òrùn bá ti wá yọ nì, tá a ka irun zuri làkọ́kọ́, asiri lẹ́kejì. Lẹ́yìn ìgbà tó òrùn bá wọ̀, irun méjì náà ni magribi àti ìṣá. Irun àárọ̀ ni ó wá jẹ́ àárín. Àwọn kan ní rárá báwọn kọ́, irun asiri ni irun àárín, a kà lásìgbà tá a ti jí sáyé ni. Nígbà tá a jí sáyé, a wà ká àrùn rẹ̀ tí a fi lọ lè sùn. Tàbá ní káka bẹ́ẹ̀, fájírì làkọ́kọ́, zuri ní kejì, asiri ní kẹta, magribi ní kẹrin, ìṣáì ní karùn, asiri ní irun àárín. Ọlọ́ni ẹ mójútó ìrun yín o, pàápàá jùlọ irun àárín. Ibi tá a ti wá rí i pé irun asiri ònlọ́ba àrùn òní nínú ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi jọ yé wa, anabi ni man fatati salatul asri faka annama wutira ahlahu wa mala. Ẹnikẹ́ni tí irun asiri bá lè bọ́mọ lọ́wọ́, bí ẹni tó pàdánù gbogbo ara ilé rẹ̀ àti dúkìá rẹ̀ ni. Sọmọ pé tí ó bá pàdánù àwọn ará ilé rẹ̀ àbí gbogbo dúkìá rẹ̀ ṣòfò, àwọn yóò máa wá kí ọ pé ah pẹ̀lẹ́, mùsíbà bọ̀ ọ, ah ẹ pẹ̀lẹ́, òfò tó ṣe ń yí, ẹ pẹ̀lẹ́, òfò ṣe é, wọ́n wá ń kí wọ́n ṣe máa kí ẹni yẹn. Gbogbo ìwọ tí àṣírí bá bọ́mọ lọ́wọ́, Ànábì ló sọ bẹ́ẹ̀, òfò tó ṣe é bí òfò ẹni tó pàdánù gbogbo fámílì rẹ̀ àti property rẹ̀ ni. Ẹ rí pé òfò ńlá ńlá lélẹ́yìí. Ẹ má jẹ́ kí irun àṣírí bọ́mọ yín lọ́wọ́ o. Irun àṣírí bọ́mọ lọ́wọ́, tó o bá rí kí tí magribi bá fi wọlé, o ò ní rí sìn kankan nínú Islam tó fi wá dìlé irun àṣírí tí magribi ó fi wọlé. Àfi tó o bá gbàgbé lókù, àbò sùn lọ. Tó o bá gbàgbé irun, tó o bá gbàgbé ń gbò bá ti rántí báyìí, àsìkò náà ní kò kí. Tó o bá sùn lọ, bó bá ti ń jí báyìí, ìní kò kírun. Excuse méjì tó ní lélẹ́yìí. Má jẹ́ kí àṣírí rẹ di ayé àsìkò magribi. Ànábì tó sọ bí ọ̀rọ̀ mi sallallahu alaihi wasallam, Ànábì ní irun asiri, ẹni tí ò bá kí lásìkò rẹ̀ tí magribi bá fi wọlé, gbogbo dáadáa tó ṣe fọ́lọ́ níjọ́ náà, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ó da gbogbo ẹnu ni. Gbogbo ẹni tí ò bá rí asiri kí tí magribi bá fi lè wọlé mọ́ ọ lọ́wọ́, gbogbo dáadáa tó bá ṣe fọ́lọ́ níjọ́ náà, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Man taraka salata al-asri habita amaluhu. Ẹ jẹ́ àmójútó àwọn ọ̀run wa. Ànábì sì jọ yé wa sallallahu alaihi wasallam. Ànábì ní gbogbo ẹni tó bá kírun àsùbá fájírì tó kí ní jàmá, ẹni ní ó wà nínú ààbò Ọlọ́run tílé ọjọ́ náà ó fi sú. Ẹni náà wà nínú ààbò Ọlọ́run Tílé ọjọ́ náà tí ó fi sú. Ẹ dákun, àwọn màláíkà bá ṣe máa ń wá pẹ̀lú wa lélẹ́yìí tí wọ́n máa kọ́ ń tà ń ṣe tí wọ́n kọ́ kalẹ̀. Ẹjá tijú Ọlọ́run ọba náà, ẹjá tijú Ọlọ́run, ẹjá tijú Ọlọ́run. Táà bá tijú Ọlọ́run tí ẹ̀ tijú àwọn màláíkà tọ́lọ́run ọba rán sí ẹ̀, ó sáà nígbà wípé àwọn màláíkà wà, wọ́n sì ń bẹ pẹ̀lú rẹ̀. Ànábì sallallahu nínú Al-Qur'an al-Karim, Ọlọ́run tó sọ kìnìún kan fún wa nípa àwọn màláíkà, pàápàá jùlọ nígbà tó bá jẹ́ ní eré. Inú Suratu Fussilat àyà 31 àti 32, gbogbo wa ní ká lọ lè wò ó. Ọlọ́run ní alladhina qalu rabbuna Allah, gbogbo àwọn tí wọ́n bá ń sọ pé Ọlọ́run ọba wa ní Allah, wọ́n gba la ilaha illallah, wọ́n gbà gbọ́. Thumma istaqamu, wọ́n sì dúró déédéé lérí ẹ̀sìn wọn. Wọn ò yà sí ìyà sọ́hùn, wọn ò yà lọ sí ṣọ́ọ̀ṣì nítorí ìṣòro, wọn ò lọlé àwọn babaláwo, wọn ò lọlé àwọn sẹ̀lẹ̀, wọn ò bá wọn gbẹ́bọ, wọ́n dúró ti Ìsìláàmù wọn, wọn ò fi irun wọn lẹ̀, wọn ò fi àwẹ̀ lẹ̀, wọn ò fi sàkátì wọn lẹ̀. Gbogbo báyé ṣe mì wọ́n tó, wọ́n dúró tọlọ́run ọba ni títí tí wọ́n fi kú. Ọlọ́run sẹ́ ẹ̀mọ́ tí ó ṣẹlẹ̀ sí wọn nígbà tó bá fẹ́ kú láyé. Tatanazzalu alayhimul malaika, àwọn màláíkà wà pàdé wọn lásìkò tó fẹ́ kú láyé yẹn. Torí pásìkò tó bá fẹ́ kú láyé, àsìkò tẹ́rù máa bẹ́ẹ̀ ni. Ẹ Ọlọ́run o, ikú tó ń sọ látijọ́ yìí, òun náà ló wá dé yìí. Gbogbo wa náà lélẹ́yìí ó kàn. Ikú tó ń sọ látijọ́ yìí, òun ló dé yìí. Ẹ̀rù ibi tó ń lọ yóò máa bẹ́ẹ̀. Ọkàn ló ní fẹ́ balẹ̀ nípa àwọn tó fẹ́ filẹ̀ sáyé. Àwọn màláíkà ni ó wàá ṣe kíni, ni ó wàá fi ọlọ́kàn balẹ̀. Tatanazzalu alayhim malaika ay indal maut, tó wá fẹ́ kú láyé, àwọn màláíkà máa wá sọ̀kalẹ̀, wọn pọ̀. Allah takhafu, kí màláíkà kú tó dé ni wọ́n ti wá bá ẹ. Wọ́n ní wò ó, la takhafu, má bẹ̀rù, ibi tó ń lọ má bẹ̀rù. Wala tahzanu, má bànújẹ́ ń pàǹtọ̀ àwọn tó fẹ́ filẹ̀ sáyé. Wa abshiru bil jannati allati kuntum tu'adun. Wò ó, fọkàn rẹ balẹ̀, àlìjẹ́nà tó ti ń gbọ́rò látijọ́ yìí yẹn, ibi tó ń lọ nìyẹn. Owó ọmọ àwọn òpè ẹ̀yin táwa lẹ́yìn amọ̀lẹ́kọ̀ọ́ wa nahnu awliyaukum fil hayati dunya, àwa ni ọ̀rẹ́ rẹ la jẹ́ ńgbà tá a wà láyé. A máa rí ẹ gbogbo tí máa kírun, tó mọ yẹn tahajjud yẹn, tó tún kí lóru, tó ń kí jàmá, tó ń ka Kùránì, tó ń sàṣìkàrù láàárọ̀, tó ń ṣe nírọ̀lẹ́, tó ń tọrẹ àánú, tó ń gbáwẹ̀, tó ń lọ sí ájì. Nahnu awliyaukum fil hayati dunya, a máa wá pẹ̀lú rẹ̀. Bó ṣe ń sá fún sìnà, tó bá wọn mutí, ó bá wọn mu sìgá, ó bá wọn gbẹ́bọ, ó bá wọn sábúrú, ó bá wọn sàbòsí, gbogbo ẹ̀ nahnu awliyaukum fil hayati, ọ̀rẹ́ rẹ̀ la jẹ́ láyé, ìwọ ló rí wa wá mẹ́. Wá fil akhirah, òní yìí náà àwa tó bí ó ti wá tó ń jọ rẹ̀, ó máa rí wa nísìn. Ọ wá mọ nǹkan, walakum fiha ma tashtahi anfusukum. Sọ̀rọ̀ ibi tó ń lọ, gbogbo tó bá wù ẹ́ Ọlọ́run ó ṣe fún ẹ. Walakum fiha ma tad'un. Sọ̀rọ̀ ibi tó ń lọ, gbogbo tó bá ti béèrè ni ó jẹ́ títí ẹ. Nuzulan min ghafurin rahim, eléyìí ni ó jẹ́ ìkònà fún ẹ lọ́dọ̀ Ọlọ́run, ọba aláforíjìn, ọba eníkẹ́. Ìta màláíkà mọ̀ wá wíjọ tó bá wá pàdé rẹ nìyẹn, lẹ́yìn tó bá jẹ́ ní eré. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní ibú ni, àwọn màláíkà wá pàdé wọn náà, ṣùgbọ́n kò ní jọra wọn. Àwọn màláíkà wá pàdé wọn náà, kò ní jọra wọn. Àwọn ni wọn náà sí àti gọ́rùkọ́. Ọlọ́ni mo búra pẹ̀lú àwọn màláíkà tí wọ́n máa fa ẹ̀mí kèfèrí yọ, àti àwọn aláburú tí wọ́n máa fa ẹ̀mí wọn yọ tipátipá. Ẹ̀mí rẹ̀ ò ní fẹ́ lọ, torí pé tó bá ti kú bá ti dé, wọ́n ló ti wá mọ òdodo. Ẹ má jà jẹ́ àdọ́run mọ́tọ́ o. Tí kú bá ti dé, wàá mọ òdodo. Béèyàn rẹ ni ẹ, wọ́n ló mọ̀ pé ẹni rẹ ni mí. Tí kú bá ti dé, tó bá yẹ pé èèyàn burúkú ni ẹ, wọ́n mọ̀ pé eré ibú ti bá ẹ. Tí kú bá ti dé, tó bá yẹ pé èèyàn burúkú ni ẹ, nọ́ọ̀sì àtọ́lọ́wọ́ rán sí ẹ, àmàláìka tó wọ́n fa ẹ̀mí ẹ yọ tipátipá. Ọlọ́run tí wọ́n wà náà ṣetọ́ tí náà ṣetọ́. Mo búra pẹ̀lú àwọn màláíkà tó máa ń gbé ẹ̀mí mùmíní pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Èwo ló fẹ́ kọ́ lọ́run rán sí wọ lásìkò okú? Iṣẹ́ rẹ ni o, ìgbàgbọ́ rẹ ni o, ìmánì rẹ ni o. Ẹ jẹ́ á dúró ti tọlọ́run o, ẹ jẹ́ á dúró tọlọ́run. Ẹ má ba ìgbàgbọ́, ẹ má jẹ́ ó bàjẹ́ o. Iṣẹ́ rẹ dọwọ́ wa o, iṣẹ́ rẹ dọwọ́ wa o, iṣẹ́ rẹ dọwọ́ wa o. Ẹ fi iṣẹ́ búlẹ̀, ẹ fi iṣẹ́ búlẹ̀, ẹ tọrọ àforíjì níwájú Ọlọ́run. Torí pé kí ni gbogbo ń tà ń wí yìí, àṣepamọ́ ní bá wájú Ọlọ́run, kò sáṣe gbé o. Iṣẹ́ rẹ wàá bá a pàdé níwájú Ọlọ́run o. Ò fẹ́ o, ò kọ̀ o, wàá bá iṣẹ́ rẹ pàdé o. Má jẹ́ kí iṣẹ́ rẹ, má jẹ́ ó sú ẹ ṣe o. Má jẹ́ káwọn èèyàn discourage ẹ àti máa ṣe dáadáa o. Ó gbẹ̀san rẹ̀ ńjọ́ kan fáwọn èèyàn lẹ̀ fàyè lẹ̀. Ó gbẹ̀san rẹ̀ ńjọ́ kan, ibi tó ń lọ́hùn yóò tóbi lọ́kàn rẹ̀ ju ibi tó wà yìí lọ o. Àfijọ́ kan Ọlọ́run bẹ̀ lọ́hùn kó fún wa níṣẹ́ rẹ̀ ṣe o. Ọlọ́run kó fún wa láti bọ̀ tán rẹ̀. Gbogbo ibi tá a bá kú sí, kọ́lọ́run kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run má ba ìmánì wa jẹ́. Àdánwò tí ó ba ìmánì wa jẹ́, Ọlọ́run dákun má gbé bá wa o. Ọlọ́run àjọ kan Ọlọ́run. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lil muttaqina imama.
اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم ربنا بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.